Èyí lohun tó ṣẹlẹ̀ sí Wùnmí Toríọlá láyàájọ́ ọjọ́òbí rẹ̀. Ọjọ́ 11 oṣù keje ọdún yìí ní ọ̀kan nínú àwọn arẹwà òṣèré ilé wa tó máa ń sábà kópa oníjàngbọ̀n nínú eré, Wùnmí Toríọlá, ṣe àjọ̀dún ọjọ́ ìbí ẹ̀. Ọjọ́ náà ni òṣèré yìí tún lé ọdún kan sí i lókè èèpẹ̀. Ṣùgbọ́n àrà ọ̀tọ̀ ni ọjọ́ ìbí ti ọdún yìí jẹ́ fún un. Kì í ṣe pé ó pe àwọn ẹlẹgbẹ́ rẹ̀ jọ láti dáwọ́ ìdùnnú ayẹyẹ ọjọ́ ìbí náà gẹ́gẹ́ bó ṣe ṣe lọ́dún tó kọjá. Ọ̀dọ̀ àwọn aláìní ní òṣèré tí wọ́n tún ń pè ní Queen Latifat yìí gbà lọ, tó sì lọ́ọ́ fi oúnjẹ aládìídùn pẹ̀lú nǹkan mímu ẹlẹ́rìndòdò ta wọ́n lọ́rẹ. Láàárọ̀ kùtù ọjọ́ ìbí yìí, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 11 oṣù keje yìí ní Wùnmí Toríọlá ti kọ́kọ́ gbé fọ́tò rẹ̀ tó rẹwà lóríṣìíríṣìí sórí Instagram rẹ̀, tó sì kọ ọ̀rọ̀ síbẹ̀ báyìí pé: "Mo kí ara mi kú oríire ọjọ́ ìbí. Mo ti tún ní ìrírí ìpele tó yá kánkán àti oore ọ̀fẹ́ láàrin ọdún kan yìí. Mo sì wà níbí láti dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jọ̀wọ́ ẹ gbàdúrà fún mi, bẹ́ẹ̀ bá ṣe gbà á fún mi náà ló ṣe máa rí fún yín. Ní àyájọ́ ọjọ́ ìbí mi yìí, màá ṣàpèjúwe ara mi gẹ́gẹ́ bí akíkanjú, ẹni tó ní ìpinnu tó sì ti borí ọ̀kan òjọ̀kan ìpèníjà, tó sì ń dàgbà tó sì ń lágbára sí i bí ọdún ṣe ń gorí ọdún. Mo mọrírì kí n máa dàgbà, kí n sì máa ṣiṣẹ́ takuntakun láti rí i pé àyípadà rere bá ayé mi. Mo jẹ́ ẹni tó láàánú lójú, tó ní ọkàn tó dáa, tó sì máa ń ṣetán ní gbogbo ìgbà láti ran àwọn tó bá kù díẹ̀ káàtó fún lọ́wọ́. Àwọn ohun tó ń dùn mí nínú àti èyí tó máa ń mú inú mi dùn ṣe pàtàkì sí mi. Mo sì gbàgbọ́ nínú gbígbé ìgbé ayé tó ní ayọ̀. Ní àyájọ́ ọjọ́ tó ṣe pàtàkì sí mi yìí, mo ṣe àjọyọ̀ irú èèyàn tí mo dà báyìí, mo sì ń fojú sọ́nà sí irú èèyàn tí màá tún jẹ́ lọ́jọ́ iwájú. Mo kí ara mi kú oríire ọjọ́ ìbí o." Bó ṣe gbé ọ̀rọ̀ yìí sábẹ́ fọ́tò náà làwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn olólùfẹ́ rẹ̀ ti ń kí i kú oríire, tí wọ́n sì ń rọ̀jò àdúrà lé lórí pé Ọlọ́run yóò pa á mọ́ láti rí ọdún mìíràn lókè èèpẹ̀. Nígbà tó di ọwọ́ ọ̀sán ni òṣèré yìí tún gbé fídíò míì sórí Instagram ẹ̀, èyí tó ṣàfihàn oúnjẹ aládìídùn tí Wùnmí Toríọlá tí wọ́n tún máa ń pè ní Mummy Zion pèsè fún àwọn aláìní. Ọ̀dọ̀ àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ ní Wùnmí gbé oúnjẹ náà lọ, tó sì ń pín in fún wọn tìdùnnú tìdùnnú pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ kan tó tẹ̀lé lọ. Bó ṣe ń pín oúnjẹ ọ̀hún làwọn tó ń gbé e fún ṣàdúrà fún lóríṣìíríṣìí. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròyé Online Television.